Bí àwọn bàbá Mọ̀lánà Sheikh Adam.
سابقوا بالخيرات بإذن الله.
Àwọn bàbá Mọ̀lánà Sheikh Kamaldeen Al-Adabi.
سابقوا بالخيرات بإذن الله.
Máyà máyà tí wọ́n ti lọ́lẹ̀ yìí láwọn àfa àwọn sábìkú nìyẹn. Ọba dọ́dà àwọn Súfí wọ́n bẹnu wọn torí àfọ òpin síbì kan. Àwọn mùhàdìwú náà bẹnu wọn, ìtàládá wọn fún. Àwọn mùfásìwú náà bẹnu wọn, tẹ̀síìrì ládá wọn fún. Àwọn fùkàhárò ìbẹnu wọn. Àwọn tó wá jẹ́ pé àlè àfisùn ìbẹnu wọn. Àwọn dá wọn míì nínú wọn tó yẹ pé ìta ara wọn wá ṣe ó tún yàtọ̀ fún gbogbo èyí nì. Bàbá ṣe adáadáa láwùjọ tààlà ní gbogbo àfáà tó wá nílẹ̀ yìí síwájú wọn, inú wo kó pọ̀ bàbá kó pọ̀. Aláwọ̀ àfáà nílẹ̀ yìí wọ́n kọ́ ọmọ kéwú. Aláwọ̀ àfáà nílẹ̀ yìí wọ́n kọ́ tíra. Aláwọ̀ àfáà nílẹ̀ yìí wọ́n ń kírun, àmọ́ wòye kírun dánú irun tí lọ́ba wọn lọ. Wọ́n tò ní mọ́sálásí tí wọ́n ní wọ́n dá mọ́sálásí ní lọ́tọ̀ fún wọn máa bá àwọn èèyàn ṣe wútúbà. Ṣé kí Ádámù kọ́ ọmọ kéwú? Àfáà ni ó fi dà wọn tàná. Ṣé Ádámù kọ́ tíra? Àfáà ni wọ́n fi dà wọn tàná. Ṣé kí Ádámù wá ní kí máa tí wọn? Àti ibùn
مسجده إمام وكتيب مسجده.
Wọ́n jẹ́ ìmáàmù ń bẹ́ẹ̀ tó já sí pé gbogbo àwọn àfáà tí wọ́n lọ síwájú tó dé bàbá pàfọ́ọ̀mù tí wọ́n pàfọ́ọ̀mù gbogbo àfáà tààmà kódà náà àwọn lábáwá ní a bá fẹ́ ṣe wútúbà àwọn ohun tí àdáni báyìí ni wọ́n máa kà gbogbo wútúbà bàbá tó fi kó láyé èrí ní ṣe. Bàbá tó kó ṣe wútúbà wákàtí 3 wákàtí 4 èrí ni bàbá ó ṣe kò sí ní rọ́ǹkì. Èyí bá bá sọ tó bá pé lérí tọ́pìkì kan ni wọ́n parí ẹ̀ bẹ́ẹ̀ èrí wọ́n á sì. Wọ́n fi yan lékún síta àwọn àtàná. Nínú ogún àwọn àtàná tí bàbá wa ní tá a bàbá wà fálẹ̀ kí lẹ́nu mi fi dá àfáà tó lọ ọ̀dọ̀ Ọlọ́run kọ́sọ́ kọ́sẹ́ ní tí Ádámù wá ní. Àwọn tó wá lọ bẹ́ẹ̀ wọ́n wá lè tán.
إنه سابق بالخيرات بإذن الله. ذلك هو الفضل الكبير. بالخيرات بإذن الله.
Àwọn wá wọn da sẹ́lẹ̀ gbogbo fíìdì fún apísí gbogbo àwọn lọ mọ̀sọ́mọ́ àsílànà yípe gbogbo tí àwọn sàṣíàtúlẹ̀ àbárìsà tí wọ́n bá ti ṣe tọ́nà bá gbàdọ̀ wọn yóò jù náà. Wọn ò gbọ́dọ̀ tán gbogbo iye wọn bí tí wọ́n pín sí nì lọ́lọ́run sí àwọn èèyàn kù sí tí wọ́n máa lépa wọn tá a máa fi wọ́n jọ tàbá láwọn wíìlì ní pàkàtà mọ́ agbọ̀dọ̀ láwọn tá a fi wọ́n jọ wọ́n. Bàbá bàbá ládàá mọ́ agbọ̀dọ̀ láwọn tá a fi jọ wọ́n. Tàbá bàbá mú ìdí àbàtà mọ́ agbọ̀dọ̀ láwọn tá a fi jọ wọ́n. Tàbá bàbá àgbàdìgbò mọ́mọ́ ara wọn tá a fi jọ wọ́n. Bàbá ní bàbá fàgbà mọ́ ara wọn tá a fi jọ wọ́n. Gbogbo àwọn àfáà lálẹ́ bẹ̀ sọ pé ìta àwọn ìṣe wọn pamọ́ sínú ilé ni àwọn ni wọ́n ránṣẹ́ títa lówó tí wọ́n jẹ́ àfáà bá tì ní áàrí wọn tó ní ọ̀gbọ́dọ̀ tán ó ní wá àárò náà.
وآخرين منهم